Yìí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò ilẹ̀ àgbáyé, ẹ káàbọ̀ sí ìkànnì Klinks TV, níbi tí a ti máa ń yànnàná oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀, pàápàá jùlọ lábala tá a wáyé, níbi tá a pè ní eré bọ́ọ̀lù lágbàáyé. Ẹ káàbọ̀ sórí ètò lákòókò tá a wáyé. Oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ bàbá sọ̀rọ̀ nípa bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá jákèjádò ilẹ̀ àgbáyé, ìyẹn ní òpin ọ̀sẹ̀ tá a lò kọjá yìí. Gbogbo ẹ̀ láti máa mú wá sétìgbọ̀ yín àti sójú ìwòran yín tẹ́ jẹ́ olólùfẹ́ wa lórí ìkànnì Klinks TV láàárọ̀ yìí. Síwájú ohun gbogbo, Ṣẹ́gun Adépọ̀jù lórúkọ tí mò ń jẹ́. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Ẹ jẹ́ ká ti ilẹ̀ Ìbàdàn, ìyẹn nìbàdàn nílé Olúyọ̀lé, ká ti kó nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù 3SC, ìyẹn Shooting Stars, the Olúyọ̀lé Warriors. Lánàá òde ìfigagbága wọn tó jẹ́ ọ̀sẹ̀ kẹwàá, ìyẹn nínú ìdíje líìgì alábala àkọ́kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Nigeria Professional Football League tá a mọ̀ sí NPFL, ó láǹfààní àti gbìnàyà lánàá. Ikọ̀ Shooting Stars, wọ́n sì ṣe bí ọmọkùnrin ṣe ń ṣe nígbà tí wọ́n lọ ká ojúgbà àwọn mọ́lé, ìyẹn nílùú Èkó lánàá, ìyẹn ẹgbẹ́ agbábọ́ọ̀lù MFM, ìyẹn Mountain of Fire Ministry, ìyẹn tó wà nílùú Èkó lánàá. Ìfẹsẹ̀wọnsẹ̀ ó tóra wọn nígbẹ̀yìngbẹ̀yìn. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Shooting Stars, di Olúyọ̀lé Warriors, wọ́n gbẹ́yẹ lọ́wọ́ ikọ̀ ti MFM pẹ̀lú àmì ayò 1-0, ìyẹn nílùú Èkó lánàá. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ló wáyé lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún, níbi tí àwọn olólùfẹ́ ikọ̀ ti MFM tí wọ́n ti ń fapá jánu látàrí bí ikọ̀ Shooting Stars bó ṣe jáwé olúborí, ìyẹn nílùú Èkó lánàá. Tó ń tẹnu ẹ̀, ẹni tí ń ṣe olùdarí, ìyẹn tá a mọ̀ sí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ 3SC, Edith Agoye, olùkọ́ni ti sọ̀rọ̀ ṣàlàyé lánàá wípé ikọ̀ Shooting Stars ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láti máa ṣe dáadáa ni o, torí pé lákòókò yìí àwọn agbábọ́ọ̀lù yìí lọ́ọ́ ti mọwọ́ ara wọn láti máa ṣe dáadáa, láti máa dá inú àwọn olólùfẹ́ dùn, ìyẹn nípínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ bá gbàgbé, ó ti tó ìfẹsẹ̀wọnsẹ̀ méjì tí ikọ̀ Shooting Stars tó ti gbá. Àkọ́kọ́ tí wọ́n gbá ní ọ̀sẹ̀ tó kọjá, tí wọ́n gbá kojú alátakò wọn, ìyẹn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Kwara United, ìyẹn nílẹ̀ Ìbàdàn lọ́sẹ̀ tó kọjá. Ibẹ̀ náà ti borí pẹ̀lú àmì ayò 2-1, kó tó di pé wọ́n kojú ikọ̀ MFM nílùú Èkó, ìyẹn nírọ̀lẹ́ àná, tó sì borí pẹ̀lú àmì ayò 1-0 bákan náà. Ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún ó sì dùn bẹ́ẹ̀ ni gbọ́ngbọ́n kan sí gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Oríire ni fún ikọ̀ 3SC, di Olúyọ̀lé Warriors, ìyẹn ní ìrọ̀lẹ́ tàná. Láti bẹ̀ òun náà ní ká sì máa sún sọ́wọ́ wájú. Bó tilẹ̀ jẹ́ pé lásìkò tá a wà yìí, ikọ̀ 3SC wọ́n ti sún sókè díẹ̀ sí lórí àkàtà tábìlì, ìyẹn líìgì alábala àkọ́kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Nigeria Professional Football League. Wọ́n ti wà ní ipò 12 báyìí, níbi tí a ti rò pé dúdùn ó ní kí ọ̀sán tó padà so fún ikọ̀ Shooting Stars láti sún sókè sí kúrò ní ìpele tí wọ́n wà, ìyẹn lórí àkàbà tábìlì ọ̀hún. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú, pàápàá jùlọ bàbá ń sọ̀rọ̀ nípa àwọn ìdíje tó ní ṣe pẹ̀lú AFCON, ìyẹn African Cup of Nations. Ó ń wáyé lásìkò tá a wà, ó sì ń gbóná gan ni o, torí lákòókò yìí ìkọ̀mẹ́sẹ̀ ó ti padà ń yọ nínú àwọn ìdíje ọ̀hún. Bẹ́ẹ̀ bá gbàgbé, orílẹ̀-èdè Tunisia, àwọn náà ṣe bí ọmọkùnrin ṣe ń ṣe. Bákan náà, orílẹ̀-èdè Egypt, the Pharaoh of Egypt, Almighty Pharaoh of Egypt, àwọn náà ṣe dáadáa. Àmọ́ ẹ jẹ́ kí n ti orílẹ̀-èdè wa Nàìjíríà kí n ti mú ná kí n tó máa lọ sí inú ìdíje ti AFCON. Gbajúgbajà atamátàsé fún orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn atamátàsé wa, ìyẹn Odion Ighalo, lásìkò tá a wà yìí ó ti kọ́wọ́ bọ̀wé àdéhùn tuntun pẹ̀lú ẹgbẹ́ agbábọ́ọ̀lù kan, ìyẹn ní orílẹ̀-èdè ti Dubai lọ́n, níbi tó sì láǹfààní láti darapọ̀ mọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún. Bó ti jẹ́ wípé oríṣiríṣi ọ̀rọ̀ ló ń jáde wípé Odion Ighalo kò lè wá sojú orílẹ̀-èdè wa Nàìjíríà, tí àwọn kan sì ń lọ́ọ̀dí ẹ̀ mọ̀ pé ó lè ṣeé ṣe kó yẹ pé ó wà lára àwọn àìlè ṣe dáadáa fún orílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá jùlọ nínú ìdíje ti AFCON, torí pé àìní àwọn atamátàsé tó gáyàtà ó ṣe àkùdé fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Ṣùgbọ́n gbogbo ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, a kí Odion Ighalo pé ó kú oríire pẹ̀lú bó ṣe tọwọ́ bọ̀wé àdéhùn pẹ̀lú ẹgbẹ́ agbábọ́ọ̀lù yẹn lásìkò tá a wáyé. Ó yá, jẹ́ kí n máa tẹ̀síwájú. Ààrí ọjọ́ mùsùlùkùn, Victor Osimhen lásìkò tá a wáyé ó ń gbá bọ́ọ̀lù nínú kan Napoli, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ tó ń lọ, pàápàá jùlọ tá a bá sọ nípa bí wọ́n ṣe ń ra gbá bọ́ọ̀lù, bọ́ ṣe ń ta gbá bọ́ọ̀lù lásìkò tá a wà, ìyẹn transfer window eléyìí tó kẹnubodò ní àṣálẹ́ tàná. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Victor Osimhen ní àwọn agbábọ́ọ̀lù kan láti ilẹ̀ Gẹ̀ẹ́sì náà ti fìfẹ́ hàn láti gbé wọ inú ẹgbẹ́ agbábọ́ọ̀lù wọn, pàápàá jùlọ ikọ̀ the Blues, ìyẹn Chelsea. Wọ́n ti ń gbìyànjú bóyá ó ṣeé ṣe kí àwọn Victor Osimhen káwọn fi rọ́pò agbáwájú wọn, ìyẹn lásìkò tàbá. Ẹ yẹ kí n máa tẹ̀síwájú, torí wípé nínú ikọ̀ AFCON, ìyẹn ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ tó ń gbóná, mo sọ fún yín, gbóná yakin ẹ̀dẹ̀gbẹ́ tí má ló ń gbóná, ó ń gbóná ní for real. Láṣálẹ́ tí àná, ikọ̀ ti Pharaoh of Egypt, wọ́n tún ṣe bí wọ́n ti máa ń ṣe, torí wọ́n kojú ikọ̀ ti orílẹ̀-èdè ti Morocco. Àmì ayò 1-0 òní Morocco ló kọ́kọ́ gbá sáwọn ikọ̀ ti Egypt. Bó tiẹ̀ jẹ́ pé àwọn èèyàn ti rò pé ìrètí ti pin fún ikọ̀ ti Egypt ní, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ikọ̀ Egypt pẹ̀lú balógun wọn tí ń ṣe atamátàsé fún ikọ̀ ti Liverpool nílẹ̀ Gẹ̀ẹ́sì, mo sọ nípa Mohamed Salah, ó tún ṣe bó ṣe máa ń ṣe lánàá, torí ó ṣe ìrànlọ́wọ́ kan fún agbábọ́ọ̀lù akẹgbẹ́ rẹ̀, yẹn Trezeguet, nígbà tó ń gan pàápàá tó náà láǹfààní láti gbá kan wọlé tí wọ́n fi borí ikọ̀ orílẹ̀-èdè ti Morocco pẹ̀lú àmì ayò 2-0. Ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ó lágbára púpọ̀ jù, ó lágbára púpọ̀ jù. Nígbẹ̀yìn gbẹ̀yìn, Pharaoh of Egypt, wọ́n ti kógojá láti wà ní ìpele tó kẹ́gùn sí àṣekágbá, ìyẹn semi-final nínú ìdíje ti AFCON 2021 tó ń lọ lọ́wọ́, ìyẹn lórílẹ̀‐èdè ti Cameroon. Ìfẹsẹ̀wọnsẹ̀ ó lágbára tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Orílẹ̀‐èdè tó gbàlejò gangan fúnra ẹ̀, orílẹ̀-èdè Cameroon, àwọn náà ṣe dáadáa torí pé wọ́n láǹfààní láti yẹyọ sí ìpele èyí tó kángun sí àṣekágbá, semi-final, nígbà tí wọ́n fìyà jẹ ojúgbà wọn orílẹ̀-èdè Gambia pẹ̀lú àmì ayò 2-0. Ìyẹn náà ló sì fi jẹ́ káwọn náà láǹfààní láti yẹyọ sí ọwọ́ iwájú. Ṣùgbọ́n lásìkò tá a wáyé, ìpele semi-final, bí wọ́n ṣe máa kojú wọn, àwọn èèyàn ti ń béèrè báwo ló ṣe máa rí, báwo ló ṣe máa jẹ́. Lásìkò tó àbáyé, kì í ṣèròyìn mọ́ wípé orílẹ̀-èdè Cameroon àti orílẹ̀-èdè Egypt, àwọn ni wọ́n jọ mọ́ fi ẹ̀kẹ́ ṣènàjú. Ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò le koko gan ni, yóò máa wáyé ìlẹ́yìn kópẹ́kópẹ́. Bákan náà, orílẹ̀-èdè ti Burkina Faso òun àti orílẹ̀-èdè ti Equatorial Guinea, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò lágbára púpọ̀ jù. Àwọn náà máa láǹfààní láti máa kojú ara wọn. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ńlá fi mọ ẹni tó ṣeé ṣe kó jẹ́ pé yóò tẹ́wọ́ gba ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀, ẹ̀yìn AFCON 2021, èyí tó ń wáyé lọ́wọ́lọ́wọ́, ìyẹn ní orílẹ̀-èdè Cameroon lásìkò tá a wáyé. Ẹ jẹ́ kí n tún máa ṣàlàyé sọ́wọ́ wájú wípé lásìkò yìí, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún orílẹ̀-èdè Tunisia, Yorùbá bọ̀ wọ́n ní kì í dé bá ní káyẹ̀rí onífá fún olùkọ́ni ọ̀hún, ìyẹn olùkọ́ni Amodla Kaiba. Lásìkò tá a wà yìí, wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ o. Kì í ṣe ìròyìn mọ̀tẹ́yìn Yorùbá ti gbọ́ tuntun tuntun nìyẹn pé wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ olùkọ́ni yìí nígbà tí ikọ̀ orílẹ̀-èdè Tunisia tí wọ́n ti lè kógojá ìyẹn sí ìpele tó kàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ikọ̀ orílẹ̀-èdè ọ̀hún, wọ́n sì ti kéde wípé ẹni tí ń ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yìí, assistant coach fún orílẹ̀-èdè Tunisia, òní yóò máa báṣẹ́ òun tẹ̀síwájú. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, ó ti ń tó bí olùkọ́ni bíi méjì àbí mẹ́ta nínú ìdíje AFCON yìí tó jẹ́ wípé wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, mo sọ fún wa ní ọ̀sẹ̀ tó kọjá, ìyẹn olùkọ́ni fún orílẹ̀-èdè Ghana, bó jẹ́ yẹn pàmò láǹfààní láti yan yọ kúrò ní group stage nínú ìdíje yìí, ibẹ̀ náà wọ́n sì ti gbaṣẹ́ lọ́wọ́ tiẹ̀ náà pé kó máa lọ sílé. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, á rí i pé bó ṣe ń kan kálukú náà ló ń kanra wọn. Bó tiẹ̀ jẹ́ wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún orílẹ̀-èdè tiwa Nàìjíríà, ìyẹn Austin Eguavoen, pé olùkọ́ni fìdí ẹ̀ ní, ṣùgbọ́n òun ti yẹ̀bá sẹ́gbẹ̀ẹ́ kan náà wípé ká máa wo ohun tí ó máa ṣẹlẹ̀ nígbà tí àjọ NFF tán bá decide ẹni tó máa jẹ́ olùkọ́ni gangan sàn fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Láti bẹ̀ lọ, mo ti wà lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìpínlẹ̀ Kano, mo padà sí orílẹ̀-èdè wa Nàìjíríà nìyẹn. Ẹni tí ń ṣe coach Hasan Abdullah ńlá gbọ́ pé òun náà ó ti yẹ̀bá láṣálẹ́ àná. La gbọ́ pé ìròyìn ọ̀hún, òun náà ti ṣe kíni, ó ti yẹ̀bá gẹ́gẹ́ bí olùkọ́ni fún ikọ̀ ti Kano Pillars. Bẹ́ẹ̀ bá gbàgbé, ikọ̀ Kano Pillars, àwọn náà wọ́n pàdánù sí ọwọ́ ikọ̀ ti Heartland pẹ̀lú àmì ayò 1-0. Èyí ló sì fà á tó fi jẹ́ pé olùkọ́ni ọ̀hún, òun náà wò pé ibi ó bá ti lé báyìí là ń bá ọmọkùnrin tó náà sì yẹ̀bá. Ìròyìn àwọn olùkọ́ni tó ń yẹ̀bá àti tí wọ́n gbaṣẹ́ lọ́wọ́ wọn ó pọ̀ gan lọ́sẹ̀ yìí ni o, torí pé nínú eré ìdárayá, ó dàbí pé àwọn tó ní ẹ̀kọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù wọn fẹ́ dúró wora wọn níran látàrí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lásìkò tá a wáyé tó ń tẹ́lẹ̀. Màmá fẹ́lẹ̀ màmá fi ká ìdí ẹ̀ ńlẹ̀ torí pé ikọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, mo ṣàlàyé fún wa pé lọ́sẹ̀ tó kọjá wípé wọ́n á máa kojú ikọ̀ orílẹ̀-èdè ti Ghana, ìyẹn nínú ìdíje ẹ̀ńbáláyà kó wà wọ̀ ife ẹ̀yẹ àgbáyé, ìyẹn World Cup qualifiers, ìyẹn ìdíje ẹyọkan tó kù tí orílẹ̀-èdè wa Nàìjíríà máa gbá nìyẹn. Ìròyìn tí à ń gbọ́ lákàtà àjọ NFF ni wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé Austin Eguavoen fún rẹ̀, òun náà ni ó tún máa kó ikọ̀ Super Eagles sòdí nígbà tó máa ń kojú orílẹ̀-èdè ti Ghana nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún. Bó tiẹ̀ jẹ́ wípé ẹni tó ń ṣe olùkọ́ni láti orílẹ̀-èdè Portugal, ìyẹn Jose Peseiro, la gbọ́ pé yóò padà gbà sí ọ̀hún. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, àti ìríròyìn kankan tó fìdí ẹ̀ múlẹ̀, ṣùgbọ́n bó ṣe ń lọ òun náà làwa ń tẹ̀lé níkànnì Kaylinkz TV. Kó tó di pé màá máa lọ, ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Kaylinkz TV, ẹ like ẹ̀, bákan náà ẹ tún subscribe ẹ̀, torí kò pẹ́ kò pẹ́ níkànnì a máa ṣe bó ṣe ń lọ, ìyẹn live streaming la máa gbé wá sójú móhùnmáwòrán yín, ibi tẹ́yìn olólùfẹ́ náà tẹ́ fi láǹfààní àti máa pè wọlé, tẹ́sì bá wa dá sí bó ṣe ń lọ. Kódà àwọn ẹ̀bùn àtàwọn ẹ̀bùn tó jọjú yóò tún máa wà fún ẹ̀yin tẹ́ bá jẹ́ olólùfẹ́ wa lórí ìkànnì Kaylinkz TV. Ẹ like ẹ̀, kẹ́ ẹ dẹ̀ subscribe, kẹ́ ẹ lè máa rí gbogbo àwọn nǹkan tá a ṣe lọ́jọ́ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa. Títí dàkókò mi tẹ́tùn máa pàdé mi lójú móhùnmáwòrán yín, Ṣẹ́gun Adépọ̀jù lórúkọ tí mò ń jẹ́. Ẹ ṣé o, ó dìgbà kan náà.